Aláròye máa wí o.
Àtìkù yarí fún alága INEC, ètò ìdìbò tẹ́ ẹ fi sí àsìkò Ramadan yìí kò dáa o. Igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí nígbà kan, Alhaji Atiku Abubakar náà ti darapọ̀ mọ́ àwọn èèyàn tó ń fapá jánu lórí ọjọ́ tí àjọ elétò ìdìbò Nàìjíríà kéde pé ètò ìdìbò gbogboògbò fẹ́ẹ́ wáyé lọ́dún tó ń bọ̀. Látìgbà tí INEC ti kéde ogúnjọ́ oṣù kejì ọdún 2027 gẹ́gẹ́ bíi ọjọ́ tí ètò ìdìbò ààrẹ, ilé-ìgbìmọ̀ asòfin àgbà àti ti àwọn aṣojú-ṣòfin yóò wáyé, tí wọ́n sì tún ní ọjọ́ 6 oṣù kẹta ọdún yìí kan náà làwọn yóò ṣètò ìdìbò gómìnà àtàwọn aṣòfin láwuyewuye tí ń ṣẹlọ lórí rẹ̀. Àjọ yìí tún kàn nípa fún gbogbo ẹgbẹ́ òṣèlú láti rí i dájú wípé wọ́n ṣètò ìdìbò abẹ́lé wọn níbi tí wọn yóò ti yan àwọn olùdíje tó fẹ́ kópa nínú ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà náà láàrin ọjọ́ 22 oṣù karùn-ún sí ogúnjọ́ oṣù kẹfà. Àwáwí tí púpọ̀ àwọn tí wọ́n ń tako ọjọ́ tí wọ́n mú ọ̀hún ṣe ni wípé àsìkò ààwẹ̀ àwọn mùsùlùmí lètò ìdìbò náà yóò bọ́ sí. Wọ́n ní kò yẹ kí àjọ elétò ìdìbò fi irú nǹkan ńlá bẹ́ẹ̀ sí àárín ìgbà náà nítorí ohun tí kò bójúmu rárá ni. Ọjọ́ Etí Fúrádìe tí í ṣe ọjọ́ 13 oṣù kejì yìí ni Àtìkù náà fi èrò ọkàn rẹ̀ hàn lórí ìpinnu táwọn àjọ elétò ìdìbò ṣe nínú àtẹ̀jáde tó fi sójú òpó abẹ́yẹfò Twitter rẹ̀. Àtìkù ní ọjọ́ tí àjọ ọ̀hún kéde rẹ̀ kò ní rọrùn rárá fún ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn mùsùlùmí Nàìjíríà nítorí àsìkò ìyàsọ́tọ̀ pátá gbáà ni. Ó ní ètò ìdìbò gbogboògbò ni wọ́n pè é, èyí tó kan gbogbo ọmọ Nàìjíríà pátápátá. Àtìkù ní kò sí àní-àní pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọn kò ní jàǹpátá láti jáde wá dìbò tí ètò náà bá lọ bọ́ sí àsìkò ààwẹ̀ Ramadan. Olùdíje sípò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party tẹ́lẹ̀ ọ̀hún ni ó yẹ kó yé àjọ elétò ìdìbò yékéyéké pé orílẹ̀-èdè tó ní ẹ̀yà àti ẹ̀sìn púpọ̀ ní Nàìjíríà, tó sì yẹ kí wọ́n fi èyí sọ́kàn nínú àwọn ìpinnu tí wọ́n bá ń ṣe. Kò tí ì sí èsì kankan láti ọ̀dọ̀ àjọ ọ̀hún lásìkò tá à ń kọ ìròyìn yìí lọ́wọ́, bẹ́ẹ̀ ni kò tí ì sí ẹni tó lè sọ bóyá wọn yóò yí ìpinnu wọn padà tàbí bẹ́ẹ̀ kọ́. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.